Ó wù wá, ẹ jẹ́ á kọ́ lọ́dọ̀ yín. Ẹ bá a ṣàlàyé ọ̀nà wo ni wọ́n lè gbà láti wá kọ́ iṣẹ́ orin lọ́dọ̀ yín.
Ọ̀nà pọ̀ láti wá kọ́ iṣẹ́ orin lọ́dọ̀ wa. Ọ̀nà yẹn ó pọ̀, ó sì ò pọ̀ gan.
Ó túmọ̀ sí pé ilẹ̀kùn iléeṣẹ́ yín ó sílẹ̀ gbayagbaya.
Ó sílẹ̀ Gbadaga ni o.
Yàtọ̀ fún iṣẹ́ orin tẹ́ ẹ̀ ń ṣe, ǹjẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ míì mọ́ tẹ́ fi ń gbé gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn?
Mo máa ń ṣiṣẹ́ mi mọ́ o. Mo máa tún tèlùbọ́, mo máa ń ta ráìsì o.
Ó túmọ̀ sí pé olówó àpò ní bẹ́ẹ̀ ṣe wà yìí.
Bẹ́ẹ̀ ni o.
Bó o ní sájé ń wá?
A yin Ọlọ́run lógo o.
Ajé ọmọ wa lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Ọ̀pọ̀ agbára gbani lọ́wọ́ alágbára gbàǹgbà tí ń fọwọ́ agbára jẹ.
Ẹ̀yin ṣe mọ̀ pé kò sí irúfẹ́ orin téèyàn bá ń kọ, èèyàn máa ń ní ẹgbẹ́, èèyàn máa ń belong sí ẹgbẹ́ kan tàbó mi. Ẹgbẹ́ wo lẹ̀yin belong sí?
Ẹgbẹ́ tí mo belong sí náà ni ẹgbẹ́ olórin ti ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ok, ìyẹn ṣé ti gbogbo olórin àbí ti gospel?
Ti gbogbo olórin gospel.
Ẹ ti gbogbo olórin gospel nípínlẹ̀ Ọ̀ṣun bí yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ ń sojúṣe yín déédéé nínú ẹgbẹ́?
Bẹ́ẹ̀ni o.
Bẹ́ẹ̀ tí ẹ ṣe ṣe wàá sọ.
À ń ṣe, À ń ṣe. Àwọn má lọ ní
Gbogbo ìjúbà wa tìrẹ ni.
Ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ wọ́n ní ẹ̀yin tẹ́ mọ́ ń kọrin ìmísí báyìí pé ìwà tí ń gan nígboro ayé kì í sábà jọ orin tẹ́ ń kọ. Ṣé bó ṣé ti tí ò rí bẹ́ẹ̀?
Ah, òótọ́ ni wọ́n máa ń sọ bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n ẹni tó bá mọ ohun tó gbà, tó dẹ̀ mẹ́ni tó pè, ó gbọ́dọ̀ máa ṣe gbẹ́ jẹ́jẹ́ nígboro.
Ó gbúdọ̀ máa ṣe ó túmọ̀ sí ẹ̀yin máa ń ṣe jẹ́jẹ́ ń gbòòrò báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ìmọ̀ràn wa lẹ ní tẹ̀ pé gbogbo wa a lè jọra wa bẹ́ẹ̀ yìí ṣe ń ṣe jẹ́jẹ́, ọ̀pọ̀lọpọ̀ míì tó jẹ́ pé àwọn náà ń kọrú orin tẹ̀ ń kọ yìí, àwọn lè mọ̀ ṣe jẹ́jẹ́. Ẹ sáré gbà wọ́n mọ̀ràn láàrin ìṣẹ́jú àyá.
Ìmọ̀ràn tí mo ní fún gbogbo wa tá à ń kọ orin ẹ̀mí ni pé ká máa tẹ̀ jẹ́jẹ́, torí pé aṣọ funfun la wọ̀ kí epo kó má bàa ta sí àlà wa, kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́.
Àmín.
We bless you. We bless you.
Àjọṣepọ̀ wo wá ló wà ní láàrin ẹ̀yin àtàwọn olórin yòókù? Ṣe mọ̀ pé kì í ṣe orin gospel nìkan ló wà, aláwọn tó ń kọ fújì, aláwọn tó ń kọ àpàlà, aláwọn tó ń kọrin mùsùlùmí náà. Àjọṣepọ̀ wo ló ń bẹ láàrin yín?
Àjọṣepọ̀ wà láàrin wa, kò síbi tá a ti ríra wa tá ò ti ṣe dáadáa síra wa.
Kò síbi tẹ́ ẹ ti ríra yín tẹ́ ẹ ṣe dáadáa síra yín.
Bẹ́ẹ̀ ni.
Ó túmọ̀ sí pé àjọṣepọ̀ tó make sense ń bẹ láàrin yín.
Àjọṣepọ̀ tó make sense wà láàrin wa because èmi àtolórogún, ọmọ bàbá kan, ọmọ ìyá kan ni wá.
Tọ àwọn ń kọrin mùsùlùmí, ẹ̀yin kọrin ọmọlẹ́yìn Kristi.
Bẹ́ẹ̀ni.
Ṣúgà jà. Ó yá, ní pápá kí n tó máa yọ̀ǹda yín, ẹ bá ń yọ̀ǹda ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, ibi táwọn èèyàn ti lè bá yín pàdé. Bóyá ẹ wà lórí Facebook náà, ẹ jà á mọ̀. Lórí WhatsApp, ọ̀nà wo náà fi lè bá yín pàdé? Torí a lè rí ẹni tó fẹ́ tó wù í pé tọ̀ ẹ bóyá òun fẹ́ kọ́ sí orin ni o, àbáwọn tán tiẹ̀ ti pinnu pé tọ̀ òde àwọn tó wà níwájú àwọn báyìí táwọn plan yìí, ẹ̀yin lẹ́ láǹfààní láti play ńbẹ̀. Ó yá, ẹ bá ń ṣàlàyé.
Nọ́mbà mi 08067948021.
Sure Radio làwọn àṣì ń rọ́ṣà, ẹ farabalẹ̀ pé.
08067948021.
Ẹ pè lẹ́ẹ̀kan sí i.
08067948021.
Lórí WhatsApp ńkọ́?
Nọ́mbà yẹn náà ni.
Nọ́mbà yẹn náà fi kàn sí ní WhatsApp.
Bẹ́ẹ̀ni.
Lórí Facebook ńkọ́?
Nọ́mbà tí mo máa ń lò yẹn náà mà nìyẹn.
Ẹ sọ username yín ní Facebook.
Àlàní Adéníkẹ́.
Àlàní Adéníkẹ́ ní Facebook àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ sí lórí Instagram àbí ní YouTube àbí ibi tẹ́ ẹ wà náà tiẹ̀ ó náà tó.
Orúkọ rẹ̀ yẹn. Ọlọ́run àgbà.
Ó dáa náà, Mr Lecturer.
Ṣé
Ó ní ẹṣẹ́ ọlọ́bẹ̀ ṣe gbẹ̀yìn tí ẹ bá wa jẹ́ náà, ẹ kú ìfẹ́.
Ìwọ ló
Òkòtó Jésù òun náà la ti ń fọ̀rọ̀ wá lẹ́nu wò látàárọ̀.
Ọlọ́run àgbáyé o.
Mo mí pé òun náà la jọ ń fọ̀rọ̀ jomi tó rọ ọ̀rọ̀ lórí ètò látàárọ̀. Bàbá tún pè yín níjọ́ mi ìṣẹ́ láǹfààní àti wá.
Màá kúkú dá yín lóhùn.
Ẹ ṣeun ṣeun.
You are mighty.
Ó yá, kẹ́ ẹ tó mọ, ẹ bá ń forin kí àwọn olólùfẹ́ ètò yìí tán ń gbọ́ ọ báyìí pé títí ìgbà míì tá a tún mọ́ pàdé, ẹ bá ń forin kí wọn.
Ẹ ṣé aláàánú mi, ẹ ṣé olóore mi, ẹ ṣé aláàánú mi, ẹ ṣé olóore mi, ọba tó fẹ́ mi, daddy tó yàn mí fẹ́ o, ẹ ṣé olóore mi.
Bí Òkòtó Jésù bó ṣe ń sọ pé ẹ ṣé gbogbo ẹ̀yin olóore rẹ̀, èmi náà ń kí yín o, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí, ẹ kú etí gbọ́ ètò látàárọ̀, ẹ dẹ̀ kú ojú ìwòran. Waheed Abdulrasaq ló kọ tèmi lẹ́ẹ̀kan sí i, ẹ̀yin tó gbogbo èèyàn mọ̀ sí Mr Lecturer, ọmọ ọlọ́dẹ òmu.
Títí ọjọ́ 8 òní tá a mọ̀ pàdé lórí ètò yìí. Ààyè mo fi ń sí lọ́sẹ̀ yìí, ààyè ni wọ́n bá yín lọ́sẹ̀ tó ń bọ̀. Títí ọjọ́ 8 òní rí àti àánú kò ní fẹ́ni kọ̀ọ̀kan wálẹ̀ o. Lórúkọ ẹnjìníà FOB ọmọlọ́jọ́ ìbí àti ìrí kéèkì, kò sí wàhálà, á fi gbowó ọdún ṣúgà já. Akíntúndé Oyèládé ọ̀rọ̀ lọ́mọ pìrìsẹ́ńtà lọ́gá àgbà ìkànnì yìí, ọmọ ológo 100G tí ò ní wálẹ̀. Títí ọjọ́ 8 òní mò ń kí akú múra ọdún iléyá, ẹ̀mí ọ̀sọ̀pọ̀ rẹ̀ àsọdún ayọ̀. Ó dọjọ́ 8, ó dàbọ̀.
Agbára yìí.